Good morning, Nigeria. We are Face TV Africa.
I can just say about the Osun State election is that I think the APCs, I think maybe they rule the election. I think the election belongs to the PDP, as I'm saying it. So I can hear from my colleagues too, and from the media. Yeah. And even in our park here, we do argue about that issue, that I think the PDP is supposed to win the election. That's all I can say about the Osun State election.
Thank you, sir.
Actually, I was not in Osun, but from the little I heard about and what I saw on social media concerning the elections that took place yesterday, the results, I felt from the reactions of people and what I saw on Facebook, I feel there has been manipulations here and there. But I only come here to condemn any of the parties. But I feel it was not really fair, free and fair. I feel it's high time we address this issue of electioneering in Nigeria. We should come to a round table and agree on how we want elections to be held in Nigeria, as in when it comes to opposition and the ruling party. The INEC should not be one-sided. It should be INEC should be independent.
Surprised about the election. I was very, very happy because this is the way that they have been running Nigeria government before. You understand? When they said somebody rig election or somebody do this, I doesn't look that side because Nigeria, láti ìgbà tí àwọn past government, when PDP was in government sef, not ti máa ń rig election. So tó bá dórí APC tó ń rig election náà, mi ò rò pé bóyá game yẹn ó yẹ kó jẹ́ nǹkan tó máa ṣẹ̀ṣẹ̀ jẹ́ strange thing tàbí táwọn èèyàn máa máa jà lé lórí. The only thing tẹ́mi kàn máa sọ ni pé Arẹ́gbẹ́ṣọlá tó kúrò tó wà ń bẹ̀ tó jẹ́ present governor, àwa mọ̀ pé ó ṣiṣẹ́ ní Ọ̀ṣun State, but kìkì pọ́kàn jẹ àwọn èèyàn wa lówó, òun ló fà á tó fi di wípé àríyànjiyàn fẹ́ fà á.
Nípa ọ̀rọ̀ ti Ọ̀ṣun, nípa election tọ̀ṣun, kò yẹ kó wáyé bẹ́ẹ̀ yẹn pé kó ṣàtúndìbò bẹ́ẹ̀ yẹn, torí pé tí ò bá ní lójoro nù, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. But wọ́n ti ṣe tí wọ́n fẹ́ ṣe nìyẹn. But ìlú yìí, ẹni tá a fẹ́ òun ló yẹ ká yàn. Kò yẹ kó jẹ́ pé àwọn kan ló máa máa dictate fún wa kó tó dípa lè ṣe tí n tá a fẹ́. But tẹ́ bá wo gbogbo àwọn táwọn yìí, gang kan náà gbogbo wọn, the same ni gbogbo wọn. Wọ́n lọ ń team papọ̀ láti fi ṣe tí wọ́n fẹ́. Àwa ni kí ká gbára wa níyànjú láti yan ẹni tó wù wá sípò. Eléyìí kó jẹ́kọ̀ọ́ fún wa lórí gbogbo èyí tó kù, kí gbogbo wa náà ká gbìyànjú ẹni tó wù wá tá a mọ̀ pé ẹni tó lè ṣe òun ni ká ṣe àǹdẹ́, ká sì tún fi àdúrà tì í pé ẹni tí ó wọlé tí rọrùn ó dé bá lù òun ni kí gbogbo wọn yan ká béèrè lórí.
Thank you, sir.